Àmọ́ ṣe rí tí ẹ bá fẹ́ ní inhiraf, ọlọ́mọ fi ṣàdánwò fún wa o. Ṣe rí, kìí ṣe pé ẹ̀rí mi lèèyàn máa ń rí. Tẹ́ bá wo gbó ní inhiraf pátápátá, ẹ rí pé ọ̀rọ̀ tí mo ń sọ lánàá àti irú àwọn ẹ̀rí tó máa ń mú wá, ó sì máa ń nírú ẹ̀rí náà lọ́wọ́. Kódà tí ó padà máa lò tí ó máa fi ṣe ẹ̀rí ìṣìnà rẹ̀, ẹ mọ̀ péjọ tí ń bẹ lórí òdodo náà, ẹ̀rí yẹn náà ń bẹ ní ọwọ́ ẹ̀. Àmọ́ ńjọ́ yẹn tẹ́rì yẹn ń bọ lọ́wọ́ ẹ̀, ó mọ gbogbo àwọn fọ́ọ̀tì tí ẹ̀rí yẹn ní, ó dẹ̀ mọ gbogbo àwọn aburú tó ṣe ẹ̀rí náà. Pé á bóyá hadith yóò lálàáfíà, á àbí hadith àwọn bídíà ló máa ń tú báyìí, báwọn ahlu sunna wal jamaa báwọn ti ṣe máa ń tú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ wá rí i pé ńjọ́ tí yóò bá padà ní inhiraf, ibi ẹ̀rí yẹn náà ni yóò wá padà sí, yóò wá di ẹ̀rí yẹn mú. Gbogbo àwọn àlàyé tí ń fi máa ń ṣe àlàyé ọ̀rọ̀ yìí tí ó fi máa jẹ́ òdodo tẹ́lẹ̀, yóò wá pa gbogbo ẹ̀ tì.
Wa alihi wa man wala wa taba'a huda ila yawmin alqa. Ọbẹ̀lá subhanahu wa ta'ala kó san gbogbo àwọn mashayikh wa náà ní ẹ̀san olóore. Ọlọ́run dákun abẹ́ subhanahu wa ta'ala, gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ ká ní inhiraf, torí kìí ṣe àpẹẹrẹ tó dáa, àpẹẹrẹ burúkú ó ní kéèyàn ti máa bẹ lórí òdodo tẹ́lẹ̀, kó dẹ̀ di ẹ̀kan náà kó dẹ̀ máa kúrò lórí òdodo. Àwọn sheikh wa wọ́n ti bá wa summarize ẹ̀ pé ó ní kéèyàn máa pòdodo ní òdodo téèyàn ti ń pè lódodo lánàá, kó wá máa pè ní irọ́. In tó dẹ̀ ti ń pè ní irọ́ lánàá, kó máa wá pè ní òdodo. Kí nǹkan yẹn wá lè tún clear díẹ̀ ló fẹ́ jẹ́ kí èmi tún sọ̀rọ̀, kò yẹ kí n kàn mọ́ sọ̀rọ̀ wọn mọ́. Ṣe rí tí òdodo yẹn tó wà lọ́wọ́ rẹ̀ yìí, kì í ṣe pé ó máa sọ fún yín pé òdodo náà sì ni mọ́ o, yóò padà mọ́ pé fún yín nírọ́ ni. Irọ́ tó dẹ̀ ń pè nírọ́ lánàá kò ní pè nírọ́ mọ́, yóò padà mọ́ wá pé irọ́ yẹn ní òdodo. Àmọ́ kí la máa fi mọ̀, tá a fi máa mọ̀ pé torí kíní yìí ó máa ń jọra wọn pẹ̀lú pé yàn lékún ní ìdáyà náà. Ṣe é pé téèyàn ó bá mọ̀nà, nǹkan kan náà lèyàn ó ti mọ̀ pẹ̀lú kọ̀ọ̀kan. Gbogbo àwa tá a ṣe súfí rí, àbí tá a ṣe ẹgbẹ́ rí, àbí tá a ṣe nǹkan kan rí, níjọ́ tá à ń ṣe, orúkọ wo là ń pè nǹkan náà? Irọ́ là ń pè é. Ayú ẹ̀kọ́ à ń pè lódodo ńjọ́ tá à ń ṣe. Àmọ́ ńgbà tó padà clear sí wa pé irọ́ ni, a fi gbogbo àwọn nǹkan náà lẹ̀, a sì padà padà síbi òdodo. Ẹ rí i pé ẹni tó náà bá fẹ́ kúrò nínú òdodo bọ́ sínú irọ́ padà, ó ní ó kàn fìkan lẹ̀, yóò bọ́ sínú kan ni. Ṣé ó yàtọ̀ àbí kò yàtọ̀? Kò fẹ́ yàtọ̀ báwọn. Àmọ́ kí la fi mọ̀ yàtọ̀ ẹ̀? Ń tá ń pè ní irọ́ lánàá, tí a bá padà wá fẹ́ di òdodo lénìí, nǹkan kan ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ tá a fi mọ̀ pé ṣé orí òdodo la wà. A jẹ́ kí bóyá dọ́tà ń bẹ lórí irọ́ yẹn, a kàn di irọ́ yẹn mú anhawan, ìfẹ́ inú la fi dì í mú, a lẹ́rìí lórí ẹ̀. Àmọ́ bóyá ìfẹ́ wa sí tọlọ́hun àbí torí ipá wa náà fẹ́ dúró déédéé ló jẹ́ ká mọ̀ di irọ́ yẹn mú, orí irọ́ yẹn là mọ̀ wá wà. Ìjọ tí òdodo ọ̀rọ̀ Ọlọ́run bá wá dé, bóyá ọ̀rọ̀ Ọlọ́run ọba tá a ní kàkún fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n wá fi ẹ̀rí hàn wá nínú Alukur'an, àbí wọ́n fi ẹ̀rí hàn wá nínú hadith anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àwa di pé a ẹ̀rí leléyìí, èyí tá à ń ṣe lánàá yẹn òun ò ní jẹ́ pé ó ní ẹ̀rí. So a wá fi èyí tí ò ní ẹ̀rí lẹ̀, a wá padà síbi èyí tó ní ẹ̀rí. Àmọ́ ṣe rí tí èèyàn bá fẹ́ ní inhiraf, ọlọ́mọ fi ṣàdánwò fún wa o. Ṣe rí kìí ṣe pé ẹ̀rí mi lèèyàn máa ń rí. Tẹ́ bá wo gbó ní inhiraf pátápátá, ẹ rí i pé ọ̀rọ̀ tí mo ń sọ lánàá àti irú àwọn ẹ̀rí tó máa ń mú wá, ó sì máa ń nírú ẹ̀rí náà lọ́wọ́. Kódà tí ó padà máa lò tí ó máa fi ṣe ẹ̀rí ìṣìnà rẹ̀, ẹ mọ̀ péjọ tí ń bẹ lórí òdodo náà, ẹ̀rí yẹn náà ń bẹ ní ọwọ́ ẹ̀. Àmọ́ ńjọ́ yẹn tẹ́rì yẹn ń bọ lọ́wọ́ ẹ̀, ó mọ gbogbo àwọn fọ́ọ̀tì tí ẹ̀rí yẹn ní, ó dẹ̀ mọ gbogbo àwọn aburú tó ṣe ẹ̀rí náà. Pé á bóyá hadith yóò lálàáfíà, á àbí hadith àwọn bídíà ló máa ń tú báyìí, báwọn ahlu sunna wal jamaa báwọn ti ṣe máa ń tú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ wá rí i pé ńjọ́ tí yóò bá padà ní inhiraf, ibi ẹ̀rí yẹn náà ni yóò wá padà sí, yóò wá di ẹ̀rí yẹn mú. Gbogbo àwọn àlàyé tí ń fi máa ń ṣe àlàyé ọ̀rọ̀ yìí tí ó fi máa jẹ́ òdodo tẹ́lẹ̀, yóò wá pa gbogbo ẹ̀ tì.
Ṣẹ́yìn tá a bá kíyèsí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ lọ, a máa rí gbogbo orú nǹkan báyìí. Lẹ́ni ara àwọn àfa kan lẹ́ni tí wọ́n bá máa gbéyàn gẹ́gẹ́gẹ́, Sheikh Yusuf Al-Qaradawi, wọ́n gbé adẹ̀mọ́ nǹkan tí wọ́n ń sọ nípa wọn ní àná. In tí òfin ní jẹ́ inhiraf, tí ó fi jẹ́ pé a òdodo lẹ́ni yẹn sì ń sọ ni pé bóyá Dr. Yusuf Al-Qaradawi yẹn bóyá ó ti yí padà kúrò nínú aburú tá a mọ̀mọ́ lánàá, òun náà ti wá ń sọ ohun tó jẹ́ òdodo padà. Tó bá ti wá ń sọ òdodo padà, kí ló kù tá a mọ̀ pé òun náà jẹ́ mọ́ ó di àfa òlódodo. Àmọ́ ká nírú nǹkan tó wà lórí ẹ̀ lánàá, nígbà tá a fi ń rí i pé ìṣìnà ni nǹkan tẹ́ni yìí dúró lé lórí, ẹni náà wá yí nǹkan náà padà tó fi dèní, ó wá di èní àwa ò pé ẹ akàn tí wàá sọ náà ni bọ̀ àfa náà sáàsì ni àfa olódodo náà ni. Àwa ni tó bá yẹ pé Dr. Yusuf Al-Qaradawi ló yí padà, á jẹ́ pé ìmọ̀nà ló bá Dr. Yusuf Al-Qaradawi. Ká ní pé ẹni yìí Dr. Yusuf Al-Qaradawi sì wà bó ṣe wà, á jẹ́ pé òun ló yí padà kúrò níbi tó wà, òun ló padà wá bọ́ síbi nǹkan mi. Ṣé wá ní gbogbo àwọn ẹni tí yóò bá ní ìnìṣọ́rọ́fù pátápátá, ìyẹn ní àwa tí a bá sì ń bẹ lẹ́nu pàǹgbọ́ wá sí àǹkọ́ mímọ́, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣé ní gbogbo wọn ò ní fẹ́ sọ̀rọ̀ fẹ́nu àbí kó yí padà kó wá sọ pé orí ìṣìnà ni mo wà pẹ̀lú tí mò ń sọ yìí o, abadan kò ní sọ fún yín bẹ́ẹ̀. Kódà ẹ̀rí tí ó mọ̀ sọ pé ìranù mo sì tẹ́lẹ̀ mo sì ti túbá, tí ó tún mọ bẹ́ẹ̀ lọ́wọ́ wípé kọ́lọ́ mọ́sí àgbà tútúbá òun torí pé orí ìṣìnà lòun wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá bí pé orí ìṣìnà tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí, ẹ̀rí wo ló padà wá mú wá ń sìn tó fi ẹ̀ǹkáúntà nǹkan tó pè ní ìṣìnà lánàá? Kò ní sẹ́ẹ̀dì kankan tí ó mú wá. Ibẹ̀ láti mọ̀ pé mùsíbà àti àdánwò ó ti bá àwọn èèyàn, kọ́lọ́ mọ́jẹ́ kó bá ẹnì kọ̀ọ̀kan wa. Èèyàn sì jó ní mímọ̀ débi pé kò lè ní inhiraf pé a ibi táwọn tábà tí aléèyàn fẹ́ ṣìnà alágbájá ìmọ̀ la fi mọ̀, kò gbọ́dọ̀ wá dè ní kó mọ̀ sọ nǹkan mi. Irọ́ tí inhiraf ó bá dé, kódà inhiraf yóò sì máa dé, èèyàn ó sì tún máa mú ẹ̀rí wá. Ìkan náà àwọn àfa Egypt ni wọ́n wà ní dákọ̀ wọn, Allahul musta'an, ọlọ́mọṣà bá wa dá wọn padà. Afa sunna tó yanjú, tán bá lè yanjú nu sunna ní afa yìí wà tó yanjú débi pé ìgbà kan gan wà tó tún fẹ́ kọjá bó ti yẹ kó wà gan. Àwọn Sheikh Abdulaziz Ribaz rahimahullahu ta'ala wọ́n pe àbá yìí padà pé irọ́ bá ti máa ń ṣe rè, bá ti máa ń ṣe rè. Lẹ́ni báyìí nísìnyí, afa àti dẹni tó ṣe pé àwọn àtàwọn Jíù jọ ń lọ sínú ilé ìjọsìn wọn ni, táfà tún àdírẹ́sì wọn bẹ́ẹ̀. Afa wa dẹni tó ń lọ film house tó ń náà lọ rè wo fíìmù bẹ́ẹ̀. Ibi tí mo wá fẹ́ mú rè o, àwọn èèyàn kan wá interview wọn pé anta alimu Salafi, adayatu Salafi, kéde kan Salafi, ah ibi tá a ti wá bá yín yìí kí ni a ti wá bá yín bí yìí? Ó ní alislam lam yuharrim al-fan, pé ọ̀rọ̀ ká mọ̀ ṣàwọn nǹkan báyìí Islam ò tako fánù ní gbogbo nǹkan yìí, ìlànà mọ́ ní Islam ò tako mọ́. Èèyàn tí wọ́n ń bí pé but ṣé wọn kébi tẹ wáyà àwọn fíìmù tá a máa ń wò yìí, àwọn nǹkan bíi ìbàjẹ́ wọn bára obìnrin lò pọ̀ kíní kan ó mọ̀mọ́ wà ń bẹ ọ ní ẹ kí lẹ̀ ń sọ, ìyẹn gan lẹ́rìí inú alukur'an. Ẹ̀rí báwo níbẹ̀ ni ṣèbọ́lọ́wọ́ ọba subhanahu wa ta'ala nàrètì ìṣẹ̀lẹ̀ Yusuf àti ìyàwó ọba fún wa nínú súrọ́tù Yusuf. Ọlọ́ni wàhálà qad hammati bihi wa hamma biha. Oníṣẹ́ nǹkan tọ́lọ́wọ́ ọba nàrètì fún wa yẹn, ṣé kò lè mọ bí ṣáwà fẹ́ lòmíì? Oníṣẹ́ yẹn tó bá jẹ́ kó lọ bí ṣáwà fóun, olófẹ́ sórí burúkú nìyẹn. So tó bá wo fíìmù tó bá fẹ́ kó borí burúkú fún ẹ, òní yóò fi bí orí burúkú fún ẹ. Àmọ́ àǹfààní tó wà ń bẹ pọ̀ kọjá bẹ́ẹ̀. Jàmọ́ ẹ̀rí wo ló lóun mú wa báyìí nísìn? Rí alukur'an. Kọ́lọ̀ mọ́ fi àdánwò rẹ̀ kó mọ́ fi kàn wá ni. So aburú bi tó parí sí náà ni pé anta àrífà ma kunta tunkiru wa tunkira ma kunta ta'rif. Ó ní pé nǹkan tó ti pèlé ni pé njọ́ ta kọ́kọ́ gbọ́ lẹ́nu ẹ, ìwọ gan ló sọ máa ké mọ́sálà yìí lóòótọ́ àwọn àfáà mi sọ̀rọ̀ mbẹ́, but ìsọkúsọ náà sọ òdodo ọ̀rọ̀ rèé. Ìgbà tí wàá padà tún wá sọ̀rọ̀ fún wa, ó rí i pé wọ́n tún ṣe kìláàfù yẹn náà ló tún fi sọ̀rọ̀ pé mọ́sálà yìí kìláàfíà nìyẹn, ó pé kìláàfíà náà ń jọ yẹn náà. Ṣùgbọ́n àrọ́jì ó ní nǹkan tó fi rinlẹ̀, ṣé rọ́jì yẹn ò tún wá jẹ́ rọ́jì mọ́ lọ́dọ̀ tèmi? Kọ́lọ́ dákun kó má fi irú ẹ̀ ṣe àdánwò fẹ́ ní kọ̀ọ̀kan wa o.
آمين.